Iléeṣẹ́ Itel ló ṣaago ayárabíàṣá tí mo rà. Mo wá ní kájọ tún wò nù fọ́nrán oníṣẹ́jú kan yìí. Àwọn Yorùbá ní bàṣà lè sòsà á lè sòsà. Ẹni tí ò bá lè ra iWatch, ó lè ra itel watch. Àìná ló kú bẹ̀rẹ̀ méjèèjì. Fún ìdí èyí, ẹ jẹ́ àjọ tún pálí aago ayárabíàṣá Itel mi wò nù fọ́nrán yìí. Ká mọ́ parọ́, kéèyàn mọ́ tún pálí nǹkan wò mọ́ ń dùn mọ́ ni. Bọ́ra ń ṣe ń dún lórí mi wú. Nígbà mo tún pálí aago mi wò, pálí funfun kan ní kọ́kọ́ ń fẹ̀yìn sí mi tí ń kí mi kú ilé. Ó lé mi tẹ̀ ń retí ọ̀hún náà mo dé yìí o. Jagunlabi rèé ń gbà mo yọ kúrò nù pálí, kíkéré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fàdíẹ̀. Ní lílò rẹ̀ bá bẹ̀rẹ̀ ń pẹrẹwu, gíláàsì ojú aago ọ̀hún gan tó ń dígí, ojú mi ní hàn ketekete nù rẹ̀. Ni mo bá tago mi lẹ́gbẹ̀ẹ́ òun ló bá gbé àmì ìdánimọ̀ iléeṣẹ́ Itel wá. Mo yí sọ́tún, mo yí sósì, ó sì gbóríṣiríṣi nǹkan tó lè ṣe wá. Òkú káfíńdé aago ọ̀hún náà mọ́wọ́ ló wà nù pálí funfun ọ̀hún. Mo ti de nǹkan mi mọ́wọ́ o, ta ló sọ pé kò pọ̀? Ẹnu pọ̀, ẹnu pọ̀ àbí? Ó dáa, mo ti gbọ́. Ẹnu ẹ wá fẹnu ẹ tó pọ̀ yẹn wá fi dé bí báyìí. Kò fẹ́ẹ̀ sí nǹkan tágo ọ̀hún ò lè ṣe tán. Ẹ lè fi gbórin, ẹ lè fi gbé ìpè, ẹ lè fi mọ bára yín ṣe dáńgájíá.